Thank you for sharing. Good morning, everybody. Ó ti gun òkè. Mo ti pé tó bá di day 5, day 6, màá mo sọ ẹ mo ní Kàsálà fẹ́ blow. Ó ti wá bí ó ti gun òkè àgbà. She has no time for all this madness that all of you are doing. You kept ẹ̀yin tẹ́ ń pariwo petition tẹ̀ ti kọ sílẹ̀, wàhálà ó ti lé ní 20 and we are going. Tẹ́ bá ti kọ́, tẹ́ bá ti pè mí, ẹ lọ máa lọ bẹ́ẹ̀. Mi ò ní bẹ̀rù ẹnikẹ́ni nínú yín torí pé I've never come from any one of you. Tẹ́ bá rí pé mo ṣe update, mo búyàn, that means pé o ti bú mi. Ṣe rí bú ẹ kí n bú mi, kò sẹ́ṣẹ̀ mbẹ̀, but it's a threat to life the problem wa. Ó sọ ní ìjẹta àbí jọjọ oníjọ ìjẹrin, ó ní address mi ló need, and they gave you my address and you went, you sent people there. Unfortunately for you, bó ṣe tó dump tó ponú tó ẹ tún rán wọn lọ́pẹ̀ kọlọ́wá kọlọ́wá mi àmọ́ àmì. Unfortunately, mi ò sí bẹ́ẹ̀. Ilé mi pọ̀ rẹpẹtẹ. Ẹni tó ń guide ẹ yẹn gan kò mọ ibi tí mo wà. Ẹni tó ń guide ẹ gan, wọn ò mọ ibi tí mo wà. So if they need me, èmi máa jáde ni. Mi ò dẹ̀ ṣe nǹkan òfin. If you see that I, Tolulope, I challenged you, I have my evidence. I have your warrant of arrest. I have your petition with me. One petition tí mo kọ go, òun ló ń lọ kiri yẹn, ẹyọ kan yẹn la, just one. Because YBA tẹ́ ń pariwo yìí does not know anything about the twins. I collected the twins case in Lagos, in Nigeria here, and YBO said àwọn ò dá sí. But later tí wọ́n ní, oh, she got into the and ọmọ làwọn eléyìí, ọmọ làwọn ilé, abiyamọ làwọn, and that was why, and that is it. Èmi ni mo rán rí, mo ránṣọ sórí case ìbejì yìí pé irọ́ sẹ̀, àwọn ọmọ yẹn máa láyọ̀, àwọn ọmọ yẹn máa ní future, àwọn ọmọ yẹn máa ní everything. She kept telling me, ẹ ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí ní ìmà gbọ́. Nítorí ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe ká mi lára, because she said she does not want anything that has to do with fracas. Any case, any case tó bá ti tọmọ fracas, àwọn ò fẹ́ wá involved. She said it to me pé àwọn ò fẹ́ k'anybody kò tán. Bọ́ mo sọ fún ọmọ mi, àǹtí mi, ẹ jọ̀ọ́, ọmọ làwọn eléyìí, it's not fracas, it's not kí ẹ ká ẹ bí ìjọba wà involved. Kò síbi tẹ́ ẹ lọ tán. Ṣé case tó wà ní Alágbọ̀n àbí tó wà ní Pàǹtí àbí tó wà, ṣé irú case bẹ́ẹ̀ yẹn lọ ń jírú ọmọ bẹ́ẹ̀ yẹn gbé? Ẹ kọ petition against me now. You said, and that petition wrote my name and YBO's name. So why are you screaming pé wọ́n rán mi níṣẹ́? Kí lè forúkọ mi sí fún? You said pé mo jí ọmọ gbé, mo kidnap ìyá àtọmọ. Ẹ tún wá bọ̀ tẹ́ wá ní mo fi drug sínú system wọn. Tóyìn Bẹbẹrẹbẹ, wò mí dáadáa, wò mí dáadáa. Look at me very well. Remember, we have a case Akanti in 2020. The case will continue with you. Wò mí dáadáa. Look at me very well. This is me. You can give, you can't take. Tell me, who one day, one show wo ni YBO ṣe fún yín? Kò sí ètò kan yín àtàmọ̀tàmọ̀. Ẹ wá join team, ẹ wá round ara yín. Wọ́n láìkẹ́ pé 50. Ọlọ́run màmá ó máa trash yín ni. God will trash you. Kò sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn YBO. You libeled a whole foundation registered in Nigeria.
The foundation is 7 good years old. Ọdún ló pọ̀ ọdún 7. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan ribiribi tí àwọn èèyàn dẹ̀ ń fi ojú wọn rí. They went back to record. They see what Abike Jagaban Helping Hand Foundation does. Wọ́n rí báyìí. Àrùn ojú ni now. Manipulating the issue tó bá ṣẹlẹ̀ kò bá wọn. So tell me why they will not take up the case. You think it's just a small case? Sorry. The case is a big one. Jẹ́ kí n tètè máa bẹ̀rẹ̀ sí ń prepare mind ẹ̀ lọ wá sàn ní bí mo ṣe wà yìí. Mi ní lọ́yà kan tí mo fẹ́ gbà. Yàtọ̀ sí ẹni tó ń represent foundation. Because I am the complainant. YB is the complainant. My dad is also a complainant. Kábàkó daddy mi gùn tiẹ̀ ní too much. Èmi àti YBO ni. It's just because ẹ fẹ́ ra àràbù lẹ fi mú orúkọ báyìí lẹ fi fi sínú ẹ̀. And ọ̀lẹ́ dín mi tí n bá lè stand fún bàbá mi. Because who made you insult him is me. Why did you abuse him? It was because you wanted to get back at me. Because o mọ̀ rí tó bá mọ Ṣẹ́gun Ọdẹ́gbàmí gan ayé á dáa. Tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀ ayé á sunwọ̀n bí bó ṣe wà yẹn lọ. So it is the issue right now. Ẹ má mix it. The issue right now is between me, YBO, and you people. My dad is by the way. Daddy mi ò ní kán lọ arrest anybody. It's the petition that they are following. The petition says that you, Tolulope Odoyemi, said, my father and I have a relationship. Meaning you call that man a pedophile. My father is not a pedophile. How can he be a pedophile? Ṣé bàbá mi jẹ́ ó jẹ́ bàbá Ìjẹ̀ṣà ni? Ó ní pé ó ń bọ́ ọmọ inú ẹ̀sùn to the extent pé ó bímọ mẹ́ta fún un. My first child is 23 years old. My second is 17. My last is 11. So bàbá mi ń bá mi sùn. Look at the difference. 23 and 76, 6 years. Màá lóyún fún, màá bí. A tún domi kejì, màá lóyún fún, màá bí. Who does that? Who on earth can say that? O wá sọ pé o tiẹ̀ sọ, kó wá kọ̀rọ̀ ẹ̀jẹ̀ wá bọ́ta gbàngbọ̀n wá sọ. Wàá tún lanu bọ̀ wá bú ìyá mi. Tó bá gbé ìyá ẹ̀ àti ìyá mi sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wàá ké. Wàá ké. Bó ní bí ṣe lẹ́pa ṣọ́ọ̀ṣì lẹ́pa mú dẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ intimidate mi tó. I swear to God, I will not drop this case. This case will serve as a lesson to a lot of you. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tí mo wáyé wá ṣe. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú YBO. Ẹ jẹ́ n ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ pè mí fún. Ọmọ ọ̀dọ̀ tí mò ń ṣe, tí mò ń múnú àwọn mẹ̀kúnnù dùn. That foundation you see, YBO invests so much in it. Tí n bá ti pè wọ́n sí pé hello, àǹtí mi, ẹ jọ̀ọ́ mà, ẹ alágbájá bá jẹ́ ká ṣe. Àná ó tún ti bẹ̀rẹ̀ ọlọ́wọ́ síbí, ibo la tún ti máa rówó báyìí sìn. Ó máa ní àǹtí mi máa wọ Ọlọ́run máa pèsè. Tí n bá tó bá fi máa dọjọ́ kejì báyìí, ọlọ́wọ́ síbí, mo ti send owó sí account ẹ̀ ló yá lọ ṣe. Màá ṣe pẹ̀lú dùnnú. Ah! Ọmọ ní YBO. Tí n bá tún ayé wá, mi ò sọ láti gbé wọn ga, mo mọ̀ wọ́n díẹ̀ níwọ̀nba tèmi ni. Bí ṣe wà yìí, mo máa ń goof, màá máa pẹ́. Ọmọ pé kí ẹ máa pẹ́ fọ̀gá ẹ̀, mo máa pẹ́ fọ̀gá mi. Wọ́n máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ni because she knows me too well. God bless YBO for us. She's a blessing to a lot of people. She's a blessing. Báwo ni màá kíní kan kíní kan, a royal priesthood kíní kan níbẹ̀ máa ń sọ òyìnbó yẹn. Ah, Ọmọ kan bíi 1 billion. Tí èèyàn bá ní Àbíkẹ́ Jagaban nínú ẹbí ẹyọ kan bó ṣe wà yẹn, I swear to God, that family is blessed forever. YBO is not because she's my boss, but because I have come to love the person behind that name. Abike Jagaban is Abike Jagaban, but the person inside Abike Jagaban, wàláì Kwame, tó bá farabalẹ̀, tó bá mọ̀, ah, wàá sọ oko àṣetánì fún gbogbo àwọn èrè tó wọ́n ń ṣe ni. Mo mọ iye tí à ń ná foundation. The money, most of the money goes through my account. Tó bá ti kúrò foundation by it comes, ìgbà míì personal money YBO ni màá gbà. Ẹ wá lọ máa bà project yẹn jẹ́. Ẹ wá sọ wípé kí àwọn kan má sọ̀rọ̀. Ṣe crazy ni? Ṣe mad ni? This is me. This is me. I've not left my bed since I started this show. And I say to you, I say to you, Kwame, you are planning to run to Germany. You are not free. Tẹ́ bá wò pé kò free bí ti last time tó wá yẹn. You are planning seriously to escape. And that's why I'm daring you that tó bá jẹ́ pé bàbá àti ìyá ló bí ẹ, face me. Má ṣe lọ́rọ̀ social media. Má ṣe lọ́rọ̀ ẹnu. Come out. Èmi ni mo lọ gbé ìbejì, not YBO. I ni mo gbé ìbejì. Ṣé YBO tó wà ní London ló gbé ìbejì? Ìgbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ ní YBO wálé and she signed on the and they checked her, they told her to come. She took tickets from London sí Nigeria. Nígbà tí case ìbejì yẹn bẹ̀rẹ̀ tó tough ní February, she came and they verified everything and they saw that she was a blessing. That thing tó ṣe yẹn, ó wá fún wọn ní more confidence pé no, this justice must come, these people must see justice. Nǹkan tó ṣẹlẹ̀ tó fẹ́ parẹ́ nìyẹn o. Ìwọ wá ń lọ kúbẹ́kúbẹ́, ẹ wá ń fò síbí, ẹ ń fò sọ, ẹ wá ń náwó kọ́bọ̀ ṣe ń gbá mi ọ̀nà. Petition tí mo kọ yẹn, free ni mo kọ petition, ọ̀fẹ́ ni petition, ọ̀fẹ́ lọ sign nìyẹn. Tó máa ní you will sign for petition, you will pay petition, you will pay for kíní kan, ọ̀fẹ́ ló bá dé. Nǹkan tó kọ̀ jẹ́ mí ni kí n fly ticket lọ sí Abuja. Kò lè mọ̀ pé mo mean business. I've gone to Abuja four times and the minimum time I spend in Abuja is 6 days, 5, 6 days, the minimum time I spend. Mo ń tata ticket nsìn 120-something thousand. Mo dẹ̀ wà l'Abuja fún 10 days. Láì méjì mo lọ sí Kaduna, mo padà sí Abuja. Ṣùgbọ́n kí mo wá brag, mi brag, mi ò ń brag. Ẹ ọmọ kó sọ lóṣù ẹ ní ẹ wọn lọ síbi onígòdì. Kò sí nǹkan tó ń ṣe tí a mọ̀. A kò fi jọba lẹ̀ ni. Òfin yàtọ̀ sófin. O ò lè rí mi kí n bọ́ta kí n wá ṣe yànmọ̀yànmọ́ tó ń ṣe yẹn, mi ní ṣe, because ọmọ oníbi ní ìrànà bí mi, mo túra mi bí. Wà bọ́ta, wà lẹ́nu pàkà. Wá ibi ò ń ṣẹgbẹ́, ó jìnnà, igi mú jìnnà sórí. Èmi gan tí wọ́n jókòó mi ò ṣẹgbẹ́ gbàgbé bí ẹ̀nà ganu ayé, kí ló kàn mọ́ ló ganu ayé àbò kúrò ní ayé. So mad ni àbò crazy ni gbogbo yẹn, mi ìráyè gbogbo drama tẹ̀ ń ṣe yẹn. Èmi kò mọ̀ pé continue trying. Fúnra ẹni ló fẹ́ náà ẹ sọ pé wọ́n jẹ́ kó máa dírẹ́sì lé mi, ẹ̀dẹ̀ lọ síbẹ̀. We have reported at the police station ní area ti lọ. Mo dẹ̀ mọ ẹni tó mọ lé mi. So you keep implicating the case more. Mo like bó ṣe ń jẹ́ case yẹn máa tough sí i. You have resist arrest. Wọ́n fẹ́ gbé ọ, òun ò lè gbé ẹ, àbí ó kéré nínú ayé.
Nobody tó ju Ọlọ́run Ọba lọ.